Ṣé mọ̀ pé mo ti sọ fún yín pé ọjọ́ kan mo sọ fún yín pé nígbà tí mo wà ń Ìbàdàn pé àwọn áńgẹ́lì wọ́n tú apá mi, wọ́n gbé apá mi wá láti ọ̀run. Apá tí wọ́n tú yẹn, wọ́n gbé titun yẹn, wọ́n gbé sínú bọ́ọ̀sì. Èyí titun tó ń gbé wá yẹn, wọ́n dá padà sínú apá mi, wọ́n dẹ̀ tún kó tiẹ̀ padà, wọ́n padà lọ.
Ẹgbẹ́ àwọn áńgẹ́lì jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Ẹgbẹ́ ogun ọ̀run jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwọn ẹ̀dá alààyè jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwọn èwe ọ̀run jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwọn àgbààgbà ọ̀run jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa.
Obìnrin kan wà níbí.
There's a woman here.
Wọ́n gbé body ẹ̀ jáde kúrò nínú body.
They brought out a body from another body.
Wọ́n wá gbé ìyá ẹ̀ wá.
They now brought a mother.
Àwọn áńgẹ́lì ni o.
That was the work of the angels.
Wọ́n wá gbé body wọ́n gbé kúrò lára ẹ̀ yẹn, wọ́n gbé fún ìyá ẹ̀, wọ́n gbé wọ ìyá ẹ̀ bẹ́ẹ̀.
The image that they removed from her was put on her mother.
Mo wá ń béèrè lọ́wọ́ àwọn áńgẹ́lì yẹn.
I was now asking the angels.
Mo ní kí nìdí?
I said, "Why?"
Àwọn ní ìyá ẹ̀ ló gbé body yẹn sí ayé ẹ̀.
That
Àwa ò kì í ṣe oníṣẹ́ ìyanu.
We are not a miracle worker.
Ẹ̀mí mímọ́ òun lóníṣẹ́ ìyanu.
It is Holy Spirit is the miracle worker.
Gbogbo ènìyàn pe Jésù dáadáa.
Everyone call Jesus very well.
Ẹ̀mí mímọ́ máa bọ̀ wá.
Holy Spirit, come.
Wọ inú ayé mi.
Come into my life.
Ó yá, wá ṣiṣẹ́ agbára.
Come do the work of power.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Oh, Jesus.
Ní agbára.
Seven powerful hallelujah.
Pé Ọlọ́run máa gbé ẹ borí ogun èyí tó kù ọdún yìí.
That God is going to give you victory over every remaining battle for this year.
Gbogbo ènìyàn, hallelujah ńlá méje, ó yá ọ́.
Hallelujah. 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 Hallelujah.
Pẹ̀lú agbára.
You're going to shout it with all strength, all might in you, full heart.
Má ké pẹ̀lú ọkàn
Don't shout it with a heart
tó kún fún èròkérò.
that is full of evil thoughts.
Gbogbo ènìyàn, hallelujah ńlá méje sí Ọlọ́run, ó yá ọ́.
Hallelujah. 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 Hallelujah.
Amen.
Amen.
Psalm. Ẹnì kí ni bàbá yìí ṣé Sáàmù ló bá wa ni?
You say, "What are this man of God come with this morning? Is this just Psalm?"
Nígbà tó jẹ́ pé ẹ mọ ohun tọ́lọ́run ṣe.
When you don't know what God has done.
Psalm 40
Psalm orí 40.
Verse 1.
Ní dídúró, èmi dúró de Olúwa, ó sì dá etí sí mi, ó sì gbóhùn ẹkún mi, ó Ó mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀. Ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta. Ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀. Ó sì fi orin titun sí mi lẹ́nu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò rí tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó ti fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, tí kò sì ka onílera sí, tàbí irú àwọn tí ń yà sí ìhà èké. Olúwa Ọlọ́run mi, ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ ìyanu tí ìwọ ti ń ṣe àti ìró inú rẹ sípa tiwa. A kò lè kà wọ́n fún ọ lé ẹsẹẹsẹ. Bí èmi ó wí tí èmi ó sọ̀rọ̀ wọn, wọ́n ju ohun kíkà lọ.
Hallelujah.
Hallelujah.
Inú wa ń dùn ṣá.
Are we happy this morning?
Torí ọ̀rọ̀ tó dáa lọ́lọ́run sọ lóru.
Because what God said in the morning or in the middle of the night is a good thing.
Á ké hallelujah ńlá méje.
We are going to shout another seven powerful hallelujah.
Kọ́lẹ̀ o.
Write it down.
Olúwa ní sọ fún ẹ.
The Lord asked me to tell you.
O ò sínú àwọn tó máa kú lọ́dún yìí o.
Amen. You are not among those that will die this year.
Ẹ kọ ohun tí mò ń sọ ẹ sílẹ̀.
Write what I'm saying down.
Ẹ kọ́lẹ̀ ọ̀sẹ̀ yìí.
Write it down this week.
Ẹ kún fún àdúrà. Ikú máa pọ̀.
There will be a lot of death.
Ikú máa pọ̀.
There will be a lot of death.
Àwọn èèyàn tí kú o.
People are yet to die.
Yóò dáyà já yín.
I'm not scaring you.
Ó yàtọ̀ sí ti 2020.
It's different from that of 2020.
Ṣùgbọ́n ẹ jẹ́ á sá fún ohun tó lè mú kí ìbínú Ọlọ́run ó ṣẹlẹ̀.
Let's run from what can make us to incur the wrath of death.
Ẹ jẹ́ kí inú wa kó wà ní mímọ́ Ọlọ́run lákòókò.
Let our heart be clean. Let our heart be holy this time around.
Ikú máa pọ̀ gan-an.
There will be a lot of death.
Máa pọ̀.
There will be a lot of death.
Asafas. Ikú máa pọ̀.
There will be a lot of death.
À ń bá Ọlọ́run sọ.
We are talking to God.
Bá Ọlọ́run sọ.
We are talking to God.
Olúwa kan sọ débì kan pé kì í ṣe fún àwọn àyànfẹ́ òun, ṣùgbọ́n kí wọ́n kíyèsára.
The Lord said it, and when he got to an extent, he said, "It's not for his beloved, but let the beloved be careful. Let the beloved be watchful."
Àwọn èèyàn máa jáde kó láyé gan-an.
A lot of people will depart from this world.
Àwọn èèyàn máa jáde anta fasel.
A lot of people will depart from this world.
Ikú máa pọ̀.
There will be a lot of death.
Wọ́n tó lọ́wọ́ ní sọ fún ẹ.
You that the Lord asked me to tell you,
Ọlọ́run ló sínú wọn.
The Lord said, "You are not among them."
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Kọ́lẹ̀.
Write it down.
Ọjọ́ Monday,
On Monday,
ẹnìkan pè mí láti Texas.
Someone called me from Texas,
Ó ní ẹ gbàdúrà ní ọ̀sẹ̀ yìí.
And I told the person, "Pray this week."
Ibi tẹ́ ẹ wà, ìjì ò ṣẹlẹ̀ rí, ìjì fẹ́ jà ńbẹ̀.
Where you are, you've not experienced any storm there, but you are going to experience one very soon.
Nígbà tó di ọjọ́ bóyá Tuesday or Thursday àdó Wednesday, ìjì yẹn dẹ̀ gbéra lóòótọ́.
Then on Thursday, they experienced that storm.
Ìkan nínú àwọn ọmọ ìjọ wa, ìyàwó wọn.
One of our church members, his wife,
Bàbá pupa tó máa ń jókòó síbí.
That Elderly man that normally sit here.
Ọlọ́run ni ò jẹ́ kí ìjì yẹn ó kó lọ́nà nígbà tó ń wa mọ́tò bọ̀.
It is God that did not allow to encounter the storm when she was driving home.
Ẹni tí mo sọ fún pé kó gbàdúrà,
The person I told to pray,
èyí ṣàwọn mo bá sọ̀rọ̀.
He was not the one I spoke with.
Èmi ò mọ̀ pé ìlú yẹn náà làwọn náà wà.
I never knew he also resided in that town.
Ìjì yẹn,
The storm.
Ká ní ìjì yẹn ń jà ní ilé ìwé,
Let's say the storm is raging at Ilewe over there
kó máa bọ̀ wá síbí,
and coming towards this place.
Kó dẹ̀ tún padà síbì míì.
And the storm will now make a U-turn and go to another place.
Àwọn dẹ̀ wà níbi iṣẹ́.
And he's at work.
Ìjì yẹn ń bọ̀ wá sí ibi tí ibi iṣẹ́ wọn wà.
And the storm was coming to his place of work.
Amen.
Amen.
Amen dáadáa.
Say better amen.
Wọ́n ní, "Bàbá, báwo lẹ ṣe mọ gbogbo ẹ̀ náà?"
And he asked me that, "Daddy, how do you know all this?"
Ẹ̀mí Mímọ́ ni o.
And I answered him, "It is Holy Spirit."
Bá ti bá wa sọ, bá sì ti fi wọn wà ló tán.
When he informed us and he revealed you, that is all.
Ẹni ẹ wá sọ fún mi pé
And the person now told me that one of his friends
ọ̀rẹ́ òun kan, ìjì yẹn gbé lọ.
that he was carried away by the wild wind.
Wọ́n láwọn tí ìjì yẹn pa ṣe kékeré o.
That those that were killed by that wild wind is not, they are not few in numbers.
Wọ́n ló ṣa àwọn èèyàn gan-an.
They picked a lot of people.
Ìjì yẹn náà la fẹ́ kó jà bí.
It is that same storm we don't want to experience it here.
Kò ṣẹlẹ̀ rí láfíríkà.
It has not happened before in Africa,
But tó ti fi àpẹẹrẹ wọn láwọn ibì kan.
but it has shown sign in some places.
À ń bẹ Ọlọ́run ni.
We are appealing, begging God.
Praise the Lord.
Hallelujah.
Ṣé tá a bá gbé inú Ọlọ́run,
You see, if we live and reside in God, the work of God,
iṣẹ́ Ọlọ́run ó ṣe é control
you can control it.
fẹ́ni tó bá ń gbénú ẹ̀.
For those that reside, those that live in God, you can control the handwork of God.
Iṣẹ́ Ọlọ́run ó ṣe é control. Bàbá Máyọ̀ ló jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ṣe é control.
Our father Baba Maya made me to know that it is easy, it is possible to control the work of God.
Tí òkun bá fẹ́ jà,
When the sea wants to rage, Baba will know.
bàbá máa ń mọ̀. Ó lè ní kó lọ sí Ìbẹ̀jú Lẹ́kì.
He can ask that storm or the sea that wants to rage to go to Ibeju-Lekki.
Nígbà yẹn Márọ̀kọ́ ló wà, ó lè ní kó lọ Márọ̀kọ́.
He can ask it then to go to Maroko.
Tóòrùn bá tó lágbára náà, tá a bá wà lórí òkè,
And when the sun is scorching and we are on the mountain,
bàbá tiẹ̀ máa ń bá sọ̀rọ̀ bíi pé èèyàn ń bá ọmọ sọ̀rọ̀. Akílódé?
Baba can talk to the scorching sun as if he's talking to a child. That what is happening?
Ní sùúrù.
Relax. Be patient.
Ẹ mọ̀ pé ní sùúrù, orúkọ Jésù ò sínú ní sùúrù yẹn.
You can see that that statement he made, the name of Jesus is not there.
Oòrùn náà dẹ̀ ní sùúrù.
And the sun will hear and will pay.
Nígbà tó bá di towards October, New Year, tí ọyẹ́ bá mú, bàbá máa ń control ẹ̀.
Towards November, December, early part of January, when we experience harmattan, Baba do control it.
Iṣẹ́ Ọlọ́run
The work of God, the handiwork of God.
ó ṣe é control fẹ́ni tó bá ń gbé inú Ọlọ́run.
It can be controlled for those that live in God.
Fún ẹ̀mí ń bẹ̀ wá.
But I beg of us,
Ṣẹ́rí tó kù ọdún yìí,
you see, for the remaining part of this year,
tẹ́ńtẹ́ ìrírí ni ó ṣẹlẹ̀.
you are going to see what has not happened before, what you've not heard of before, what has not been mentioned of before.
A gbọ́ rí, a sọ ń pa ẹ̀rí. Fún ẹ jẹ́ ká wà nípa ti Ọlọ́run ẹ̀.
But let's be on the part of God.
Jẹ́ kí inú wa mọ́.
Let our heart be clean.
Praise the Lord.
Hallelujah.
A kí hallelujah méje.
We are going to shout another seven powerful hallelujah.
Hallelujah méje tó ní agbára.
Seven powerful hallelujah.
Pé Ọlọ́run máa gbé ẹ borí ogun èyí tó kù ọdún yìí.
That God is going to give you victory over every remaining battle for this year.
Gbogbo ènìyàn, hallelujah ńlá méje, ó yá ọ́.
Hallelujah. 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 Hallelujah.
Ó kù mélòó?
How many left?
Amen.
Amen.
Àtọ̀tá ẹ àtọ̀rẹ́ ẹ ní kó lọ bá hallelujah báyìí.
Now you are going to meet your friend, you are going to meet your enemy to shout hallelujah with them.
Ṣáà make sure pé o lọ sọ́dọ̀ ọ̀tá ẹ.
Make sure you go to your enemy.
Amen.
Hallelujah.
Bí wọ́n lọ̀tá mi.
No, sir.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀tá ẹ
Your enemy, your friend,
àtọ̀rẹ́ ẹ. Torí èdè kan ló wà ní gbogbo nínú hallelujah.
Because there's only one language in that hallelujah that we are shouting all over the world
Ní orílẹ̀ ayé àti nínú àwọn ọ̀run.
And in the heavens.
Èdè kan iná ni.
Just this one language.
Word kan ní hallelujah ni.
It's just a single word. Hallelujah.
Amen.
Amen.
Àbí wọ́n ní hallelujah Ibo yàtọ̀?
Or the hallelujah of those in Igbo land, is it different?
Àbí hallelujah Amẹ́ríkà yàtọ̀?
Or the one they shout in America, is it different?
A ṣáà máa gbọ́ hallelujah.
They can give it probably one phonetic sound. Hallelujah.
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 Àbí kí ló wà bẹ́ẹ̀ náà?
Hallelujah.
A wà ké
We are going to shout it To seven people.
séèyàn méje. Ọ̀tá ni ó lọ bá ọ.
Go and meet your enemy.
Ẹ́? Ó wà ní ṣọ́ọ̀ṣì. Ó wà. Ọ̀tá ẹ̀ wá.
The enemy is in church.
Amen.
Amen.
Júdásì.
Judas.
Jésù bá dọ̀rẹ́ títí dójú ikú ni.
Jesus Christ was his friend up to the point of death.
Ọlọ́run kò gbé kúrò nídìí owó.
He did not remove him from that position of being the treasurer.
Kò gbapò yẹn lọ́wọ́ ẹ̀.
He did not take it from him.
Amen.
Amen.
Amen dáadáa.
Say a better amen.
So ọ̀tá ẹ̀ ní kó lọ bá hallelujah.
So go and shout hallelujah with your enemy.
Amen.
Amen.
Ó sì gbọ́dọ̀ ké kó rẹ́rìn.
And you must shout it and you must laugh.
Amen dáadáa.
Say a better amen.
Ẹ ẹ lè ṣe mí gangan o.
You can't do anything to me.
Ọwọ́ Ọlọ́run lèmi wá o.
I'm in the hand of God.
Ẹ lè ṣe mí gangan.
You cannot do anything to me.
Amen.
Amen.
Ìwà kan ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní, "Daddy, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, táyà yọ lórí eré, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀." Ah!
One of our father was telling me that one of his tire got loose while he was on motion and nothing happened.
Alọ́lọ́run sọ wípé kò sékú ní ìjọ iṣẹ́.
And I told him that God said there's no death in this church.
Mi ò mọ tọ́lọ́run rí o.
I don't know what God has seen.
Èmi ò mọ tọ́lọ́run rí o.
I don't know what he has seen.
Tó fi sọ fún mi pé òun ò ní gbà kí n sìnkú láyìíká mi
For him to have told me that he would not allow me to bury anyone in this ministry. I don't know what God has seen.
Torí tí n bá ló yé mi, mò ń parọ́ ni o.
Because if I tell you I understand it, I'm only deceiving you, I'm lying.
Ó tún sọ fún mi wo kò sí àṣírí tí ó bò nínú iṣẹ́ ìrànṣẹ́.
And he was even telling me categorically that there is no secret that will be covered in this ministry.
Ẹ jẹ́ á ké hallelujah ńlá méje.
Let's shout seven powerful hallelujah.
Make sure pé o lọ bọ́tàá ẹ̀.
Make sure you go to meet your enemy.
Ẹ sì jọ̀dọ̀ rẹ́rìn pọ̀.
And make sure you laugh, you smile to each other.
Ẹ ṣe ìtúsílẹ̀ ẹ̀rín.
Make sure you do deliverance by smiling, by laughing.
Gbogbo ènìyàn, hallelujah ńlá méje, ó yá o.
Hallelujah! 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 Ọ̀pọ̀ tá mi lẹ jẹ́.
Ah ah. So mi ò lọ́tà. Àwọn ọ̀tá mi ló wá bá ń ká hallelujah o. Amen. So ọ̀tá pọ̀ ṣọ́ọ̀ṣì báyìí. Ṣẹ́gun, kí ló tún gbé wá láàárọ̀ yìí? Amen.
Àmín.
Àwa ń yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa bàbá.
Ayé à ń jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa o, Ọlọ́run wa, wà yìn ọ́. Ọlọ́run wa o. Olúwa. Àwọn jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Ọkàn wa ń jẹ́wọ́ rẹ̀ pé Ọlọ́run wa ló jẹ́. Àwọn fi ìyìn fún ọ látọkàn wa. Àjùbà rẹ̀ Ọlọ́run. Fún ìfẹ́ rẹ̀ lórí wa o bàbá. Àwa ń jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa o, Ọlọ́run wa o. Eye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 . Ẹgbẹ́ àwọn áńgẹ́lì jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Ẹgbẹ́ ogun ọ̀run jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwọn ẹ̀dá alààyè ń jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwọn èwe ọ̀run ń jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwọn àgbààgbà ọ̀run jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwọn yìn ọ́, àyìn ọ́ Ọlọ́run. Àwọn jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa o bàbá. Àwọn yìn ọ́ Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́ àjùbà rẹ̀ o bàbá mi. Ìwọ ni Ọlọ́run, kò sẹ́lòmíràn. Ìwọ ni Ọlọ́run, kò sírú rẹ̀. Ó jọba, ó jọba láyé wa. Ó jọba, ó jọba nígbà gbogbo. Ìjọba rẹ̀ wà ìlópin ni. Kábíyèsí rẹ̀ o bàbá mímọ́. Olóore wa ni, alágbàwí wa ni. Ó pa bídà, ó sọ bí dire lójoojúmọ́. Ọjọ́ yé wa o, a ó máa fi yìn ọ́. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa o bàbá wa.
Ìfẹ́ ńlá dá wá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú. Wọ́n ti fi lẹ̀ bọ́ra. Òun bàbá láàánú rẹ̀. Ó fìfẹ́ ńlá dá wá sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà ó ṣé o bàbá. Ẹ ṣé o, Ọlọ́run wa ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run wa ẹ máa ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lògo jẹ́ fún o, Alpha Omega, ìwọ lògo jẹ́, Alpha Omega, ìwọ ló ẹ ṣé bàbá. Ọlọ́run wa ẹ máa ṣe. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lògo yẹ fún Alpha Omega, ìwọ lògo yẹ. Alpha Omega, ìwọ lògo yẹ. Ẹ ṣé bàbá mi o, Ọlọ́run wa ẹ mà ṣe o, ẹ ṣé arúgbó ọjọ́, ẹlẹ́dàá wa ẹ mà ṣe, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lògo yẹ fún o bàbá, Alpha Omega, ìwọ lògo yẹ ẹ, Alpha Omega, ìwọ lògo yẹ bàbá, ẹ ṣé o, Ọlọ́run mi ò ṣé o, ẹ ṣé o, ẹlẹ́dàá wa ẹ máa ṣe, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lògo yẹ fún Alpha Omega. Ògo yẹ ọ́, Alpha Omega, ìwọ lògo yẹ. Olúwa nílẹ̀ àtẹ̀kùn rẹ̀ o, ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo. Olúwa nílẹ̀ rẹ̀, ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo. Olúwa nílẹ̀ bàbá. Òun ló ní ayé àtọ̀run àti gbogbo tó bẹ nínú rẹ̀. Ẹ jẹ́ ká jùmọ̀ wá yọ̀ sí i. Orílẹ̀-èdè àwa ẹ̀dá alààyè.
Babalọ́lá. Ọlọ́run Mósè Orímọládé. Tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀ o. Tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀. Mímọ́ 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 ò mímọ́. Gbogbo ayé kún fún ògo rẹ̀. Ah, mímọ́ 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 mímọ́. Gbogbo ayé kún fún ògo rẹ̀. Mímọ́ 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 mímọ́. Àwọn ọ̀run kún fún ògo rẹ̀. Bóyá mímọ́ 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 mímọ́. Gbogbo ayé kún fún ògo rẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ògo ni fún Bàbá. Alààyè ni ó ní ọkọ̀ tiẹ̀. Hallelujah, ògo ni fún. Ah, hallelujah, ògo ni fún Bàbá. Ijó ìlú ní Ọlọ́run. Alààyè ni ó ní ọkọ̀ tiẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá. Hallelujah, ògo ni fún Ọlọ́run. Àfijó ìlú ní Ọlọ́run. Alààyè ni ó ní ọ̀bọ̀ tiẹ̀. Hallelujah, ògo ni bàbá tiwa ní. Hallelujah, ògo ni fún Bàbá. Àfijó ìlú ní Ọlọ́run. Alààyè ni ó ní ọ̀bọ̀ tiẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Clap for Jesus.
Amen.
Amen.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ọlọ́run láàárọ̀ yìí.
God, this morning,
Kún mi fún ẹ̀mí mímọ́.
fill me up with the Holy Spirit.
Amen.
Amen.
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára. Ara kò lè ṣiṣẹ́ mi o. Olùgbàlà gbé mi wọ̀.
I need the Holy Spirit, God of power. The flesh cannot do the work of the Spirit. Savior, endow me with your Spirit, with your power.
Ẹ̀mí o. Àdàbà mímọ́. Àìmọ̀wẹ̀ máa ma wo odò yìí o, odò yìí jí o. Ẹ̀mí o, àdàbà mímọ́, níbo lójú rẹ̀ wà o, kò wá fún mi lágbára.
Mímọ́.
Fill me with the Holy Spirit.
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Ọba àwọn ọba. Ọba àwọn ọba. Kún mi fún ẹ̀mí mímọ́. Ìwọ bọ̀dá tó lajú lẹ́yìn, ó dẹ̀ ní ìnìkan tá à ń béèrè yìí o. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Amen.
Amen.
Fẹ́ ká gbàdúrà fẹ́mìí mímọ́.
I want us to pray, ask for Holy Spirit.
Mo rántí ọjọ́ kan
I remember a particular day at Odowa.
ní odò ọwá. Bàbá wa Oyèlámì dé.
Our father Elami came, he arrived.
Mi ò lè gbàgbé ọjọ́ yẹn.
I cannot forget that day.
A dẹ̀ pọ̀ nínú power house.
And we are many in the power house.
Wọ́n bá wa nú àdúrà ni.
He met us while we were praying.
Àwa gbà fún wọn.
And we agreed for him.
Wọ́n wá pe àdúrà.
And he called a prayer point.
Wọ́n ní wákàtí 3 la fi.
He said, "We are going to pray for good 3 hours."
Ẹ̀mí mímọ́ yìí.
Holy Spirit.
A stop tá a fi gbàdúrà yẹn.
We did not pray on any other prayer, but we were emphasizing on that.
A pe àdúrà mi, wọn ò pe àdúrà mi kankan.
He did not call any other prayer point, just Holy Spirit.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
Then what happened after that?
Nígbà tí gbogbo wa wá lọ sùn,
When we all went to sleep, as many as we are,
bá a ti pọ̀ tó, ìran kan náà ni gbogbo wa rí.
We all had the same dream.
Bá a ti pọ̀ tó, Ǹjẹ́ ẹ mọ̀ pé ìran tá a rí,
As many as we are. You know that dream that we had was filled up with solution.
solution dẹ̀ kúnnú ẹ̀. Bá a ti pọ̀ tó,
As many as we are,
ṣàṣà lèèyàn tó wà nínú power house tá a jọ́kùnrin
only probably few that were in the powers that were all men,
tí májẹ̀mú òkùnkùn ò parẹ́.
that the covenant of darkness were not erased.
Àní bá a ti pọ̀ tó, Ọlọ́run máa rìn gan láàrin wa.
As many as we are, God worked very powerfully in our midst.
Ẹ pe Jésù láàárọ̀ yìí.
Call Jesus this morning.
Ẹ̀mí mímọ́ máa bọ̀.
Holy Spirit, come.
Ó yá, wá bá mi ṣiṣẹ́ pọ̀.
Come and work with me.
Ẹ pe Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ohun tó ní ìdí nìyẹn.
Ẹ̀mí mímọ́ ṣe o.
Ẹ má má ṣeré. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, bàbá, màmá. Solution máa ṣẹlẹ̀.
Àmín.
Solution máa ṣẹlẹ̀.
Àmín.
Ẹ ṣàmì dáadáa.
Say amen very well.
Solution máa ṣẹlẹ̀.
Àmín.
Ní ọ̀sẹ̀ tá a lò tán lánàá yìí,
The last week that we finished yesterday, those that called me káàkiri gbogbo àgbáyé,
wọ́n tó pè mí all over the world, wọ́n láwọn ń wáṣẹ́.
that they said they are looking for job.
Wọ́n kàn ń pè mí, wọ́n fún mi ní testimony.
They were calling me, giving me testimonies.
79.
They were 79 in numbers.
Wọ́n láwọn ń wáṣẹ́.
That they were trusting God for job, looking for job.
Láwọn ò ríṣẹ́.
That they had no job.
Ọ̀sẹ̀ tá a lò tán lánàá Sátidé.
This last week that we finished yesterday,
Títí di àná.
till yesterday, I was telling Pastor Gabriel,
Mo ń sọ fún Pastor Gabriel. Òun náà ń gbọ́.
he was hearing, till yesterday.
Títí di àná. Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Kí ni mo máa ń sọ fún wọn?
What do I normally tell you?
Ẹ lọ béèrè fẹ́mìí mímọ́.
Go and ask for Holy Spirit.
Ẹ̀mí mímọ́ máa bọ̀ wá.
Holy Spirit, come.
Gbé ààyè ògo tèmi jáde fún mi láyé.
Bring out my own place of glory in this world.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit, this morning, come into my life.
Láàárọ̀ yìí. Wọnú ayé mi. Wọ inú ayé mi.
Come into my life.
Ẹ̀mí Mímọ́ máa bọ̀ wá.
Holy Spirit, come.
Wọ inú ayé mi wá.
Come into my life.
Wá fàyè mi dára.
Come and use my life for wonders.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Ẹ̀yin ọ̀dọ́ yẹn, gbàdúrà. Ṣàmín Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jókòó.
Have your seat.
Amen.
Amen.
Ẹ̀yin akọrin, ẹ má lọ. Ẹ dìde kí gbogbo yín dìde.
Choirs, take your position.
Ẹ̀yin tẹ́ wà ní ṣọ́ọ̀ṣì.
Those that were in church.
Ẹ̀yin kan tí wà ní ṣọ́ọ̀ṣì látọjọ́ Sunday tó kọjá.
Some of you, you've been in church since last week, Sunday.
Tí Olúwa ní kẹ́ gbàdúrà.
That the Lord asked you to pray.
Yes. Ta lọ́lọ́run fara wọn nù yín ó náwó sókè?
Is there anyone among you that God revealed himself to? Kindly signify.
Ọlọ́run fara wọn ẹ̀ náwó sókè.
God revealed himself to you.
One. Ẹnìkan ṣoṣo. Ẹnìkan ṣoṣo lọ́lọ́run fara wọn. Ta lọ́lọ́run fara wọn ní kó náwó? Kí lọ́lọ́run fi wọ́n ẹ̀? Say what? Eh?
I do have sex from dream several times. Maybe if I have business, anytime I have something good coming, the woman will come. The stuff will just stop. So that day I was sleeping here. So I dreamed that lady came again. She has already addressed herself, about to do something. I saw you sitting down. You send a little boy to call me. That is how I wake up from that dream. Since then, I've not dreamed that dream again.
You know dream. That dream don't stop. Kí lọ́lọ́run fi wọ́n yìí? Two place, burger, burger, ọ̀sà. Oh, òyìnbó yìí lágbára báyìí. Burger four.
Food. A package, two set of food. But I was looking for the food, but they called me that the food is outside your house already. As I was picking the food, I just saw a draw white rope, like a tent of rope, just draw down. I pick it.
Don't know the meaning of a room o. Ó ṣe. White curtain from above come down. It cover you. Okay. Thank you. Yes. Ta ló tó kù? Òyìnbó pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Cover me. Burger.
Àwọn áńgẹ́lì méjì ní òru Monday sí Tuesday tí mo wà ní church, tí mo wẹ̀wẹ̀ 3 o'clock tán. So time tí mo máa wọlé, mo lie down. Maybe after 30 minutes mo ti wẹ̀ tán. Mo rí àwọn áńgẹ́lì tó sọ̀kalẹ̀. Tí apá tí ọfà ti bá mi, wọ́n kàn wá like bolt tún nínú apá yẹn. Wọ́n wá ń de bolt yẹn padà. Physical mi tí mi ò dẹ̀ mi ì sùn rárá, mo kàn rí wọn, àwọn méjì, wọ́n ń de bolt apá yẹn padà. Immediately ní gbogbo pains àti apá mi tó wú yẹn, ó dẹ̀ lọlẹ̀ immediately káàkiri inú church.
Yes, sir. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé Ọjọ́ kan mo sọ fún yín pé nígbà tí mo wà ń Bàdàn pé àwọn áńgẹ́lì wọ́n tú apá mi, wọ́n gbé apá mi wá láti ọ̀run. Apá tí wọ́n tú yẹn, wọ́n gbé titun yẹn, wọ́n gbé sínú bọ́ọ̀sì. Èyí titun tó ń gbé wá yẹn, wọ́n dá padà sínú apá mi, wọ́n dẹ̀ tún kó tiẹ̀ padà, wọ́n padà lọ. Torí ìgbà yẹn, apá yìí ti kú, kò ṣiṣẹ́ mọ́. Ìsọjí ni mo lọ ṣe. Àwọn ẹ̀mí òkùnkùn àgbáyé, àwọn ló yìn mí ń bọn. Praise the Lord.
Hallelujah.
Ẹ tún gbọ́.
I went for a revival and they shot me at my right.
Ó ní wọ́n tú apá òun.
He said,
Meanwhile, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀
the wife of her senior brother
òun ló wá bẹ́ lápá.
was one that cut off the hand.
Yes, sir.
Mo rí ejò ńlá kan green, ó fẹ́ ó ṣe ó ń wọ́ lọ, ó wá bẹ̀rẹ̀ sí ṣá, mo ń ṣá ní ẹ̀yìn ẹ̀ níbi ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin kí n tó pa finally.
Ẹ ṣá ejò yẹn, ẹ̀yin fúnra ara yín, ejò ńlá, ẹ ṣá gan. Ọlọ́run má jẹ́ ẹ ṣá mi ládàá o. Praise the Lord. Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Torí tó o bá bá téèyàn wá ń bí,
If you have not come here because of anybody
tó bá yẹ kó Ọlọ́run ló wá wá bá wá bí,
and you come to seek God and God alone,
o máa rí ṣá ni.
You will seek God undermost.
Tó bá jẹ́ Ọlọ́run ló wá wá sí,
If actually you've come to seek God this morning, there is no way you will not see that God.
kò sí bó ṣe ní ṣe rí Ọlọ́run yẹn. Májẹ̀mú ni.
It's a covenant.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Amen.
Níbi tí èmi wà, obìnrin kan wà ń bí.
Where I was, there's a woman here.
Wọ́n gbé body ẹ̀ jáde kúrò nínú body.
They brought out a body from another body.
Wọ́n wá gbé ìyá ẹ̀ wá.
They now brought a mother.
Àwọn áńgẹ́lì ni o.
That was the work of the angels.
Wọ́n wá gbé body kan gbé kúrò lára ẹ̀ yẹn, wọ́n gbé fún ìyá ẹ̀, wọ́n gbé wọ ìyá ẹ̀ bẹ́ẹ̀.
The image that they removed from her was put on her mother.
Wọ́n wá ń béèrè lọ́wọ́ àwọn áńgẹ́lì yẹn.
I was not asking the angels.
Ó ní kí nìdí?
I said, "Why?"
Àwọn ní ìyá ẹ̀ ló gbé body yẹn sí ayé ẹ̀.
That it was her mother that put that image into her life.
Arábìnrin yẹn wà lẹ́yìn.
That woman, she's at the back.
Ó ń wò mí bí mo ṣe ń bá yín sọ.
She's looking at me as I'm talking to you.
Ìyá ẹ̀ dẹ̀ máa kú láìpẹ́ yìí.
And the mother will die very soon.
Olúwa, kí ni ìtumọ̀ body?
The Lord, what's the meaning of this image?
Olúwa ní wo bí onírúurú àìsàn ló wà nínú body yẹn o.
That all kind of sickness is in that body, that image
Òun la gbé kúrò nínú ayé ẹ̀.
has been removed from her life.
Ẹ dìde dúró.
Be on your feet.
Ẹ̀mí Mímọ́ làwa mọ̀ tó ń ṣiṣẹ́.
His Holy Spirit that will know that is working.
Àwa ò kì í ṣe oníṣẹ́ ìyanu.
We are not a miracle worker.
Ẹ̀mí Mímọ́ òun lóníṣẹ́ ìyanu.
It is Holy Spirit. Is the miracle worker.
Gbogbo ènìyàn pe Jésù dáadáa.
Everyone call Jesus very well.
Ẹ̀mí Mímọ́ máa bọ̀ wá.
Holy Spirit, come.
Wọ inú ayé mi.
Come into my life.
Ó yá, wá ṣiṣẹ́ agbára.
Come do the work of God.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù. Ẹ̀mí máa ṣe ọ̀rọ̀.
Gbàdàdà. Ẹ bá má ṣeré láàárọ̀ yìí. Ẹ̀mí Mímọ́ máa bọ̀ wá. Máa bọ̀ wá ṣe iṣẹ́ ayé mi. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ìjọ máa gbàdúrà. Tẹ̀ra mọ́ àdúrà yìí. Kankan fẹ́ ṣẹlẹ̀ láti ọwọ́ Ọlọ́run. Bóyá ẹ̀yin, bóyá ọmọ yín, I don't know. N tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, nǹkan ayọ̀ ni ó. Tẹ̀ra náà ń sáfàsì. Tẹ̀ra mọ́ àdúrà dáadáa. Tẹ̀ra mọ́ àdúrà. Ẹ tẹ̀ra anasafasẹlẹ̀. Ẹ tẹ̀ra bá ń dẹ ẹnàkàfà. Ẹ tẹ̀ra mọ́ àdúrà.
Wọ́n repeat ẹ̀ kíkẹ́ tẹra. Bàbá, ẹ máa wà ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin náà máa wà ní ṣọ́ọ̀ṣì. Ìdí tí mo fi sọ pé ẹ máa wà ní ṣọ́ọ̀ṣì, ẹ máa mọ̀. Kọ́dún ètò parí. Ẹlẹ́rù lágbé o, ní ààrẹ rù ẹlẹ́rù, ní ààrẹ rù ọ̀rọ̀ o, ní ààrẹ rù ọ̀rọ̀ ẹlẹ́rù, ní ààrẹ. Àyìn ará Èkìtì, ẹ̀yin lẹ lórin, adẹ̀tún bá yín kọrin, ẹ̀ tún kọ náà. Ní ààrẹ rù ọ̀rọ̀ o, ní ààrẹ. Ta ló kọrin? Bá mo rí ọ̀pọ̀ nǹkan nínú tírélà. Àwọn àfọ̀ṣẹ àtolúgbòhùn dání. Wọ́n fẹ́ gba tírélà yẹn lọ́wọ́ ẹ̀. Wo bí? Wàá ṣọjọ́ 3 o, wàá tún sáré lọ o. Wàá tún padà wàá ṣọjọ́ 3 o, wàá tún sáré lọ o. Torí ọjọ́ 3 tó máa wá ìgbà mẹ́ta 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 lọ́nà mẹ́rin ló máa ṣe. Ọjọ́ 3 tó bá pé tó bá máa lọ yẹn, wàá pe ẹ̀mí mímọ́ láti gbé ibi tó ń lọ yẹn. Àrá máa ran bọ́ǹbù lọ́wọ́. Wọ́n máa gbàdúrà kan má pa ọba. Wọ́n fẹ́ pa á. Fúlàní wà nú àwọn tó fẹ́ pa. Yorùbá ló fẹ́ pa. Wọn Fúlàní wà nú àwọn tó fẹ́ pa. Tí wọ́n bá ti rí tẹ́lá ẹ gbà lọ́wọ́ ẹ, Ọlọ́run má joyè, má jẹ baálẹ̀, má lọ ṣàyà gbangba pé èmi ni wọ́n jẹ balógun apòmù, apòmù là á pa ọ́ o. Má joyè. Ẹjẹ bí lọ́wọ́ ọ̀gá mi. Bá a sọ jíde, ìránṣẹ́ Ọlọ́run a máa joyè. Ẹ́ ẹ́ oyè Ọlọ́run tó gbogbo. Ẹ́ bàbá jẹ́ balógun kẹ. Balógun bá sọ. Wọn jẹ́. Tó ń gbọ́ báyìí. Tó mọ̀ gbọ́dọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìsìn. Ọ̀dọ̀ Máyọ̀ láti jáde. Máyọ̀ dẹ̀ fi pè é lẹ̀ fún wa. Ọjọ́ abá ti darapọ̀ máa yé bí ó ti rí nù. Èpè yẹn sì bá kú dé. Bàbá Oyèlámì náà, òun náà fèpè. Ó gbàdúrà fún mi tán lódò ọwọ́, ó fèpè lé. Praise the Lord.
Hallelujah.
Kí la máa máa wá káàkiri?
What are we looking for?
Májòyè. Tó dẹ̀bẹ̀ náà tó ẹ̀ wọ́n máa ń kọrin kan lóńdó tán, mo mọ̀ pé àwọn tó mọ́jọ́ mọ́ndó. Akíntúndé, ọmọ Akíntúndé ló máa ń kọrin yẹn. Bó ṣe rántí orin yẹn. Òye bá ti lé o, ọdún èjẹun lùkà síkùn rẹ. Kọlọ́jọ́ bá ti dé, é máa dùn yẹ, ó tán o, ká gbógun ẹ̀ o, pé máa jẹun o. Ó sàn, ẹ má bínú. Ẹ má sọ dìjà ẹ̀yà ará Ondo State. Ẹ mọ̀ pé Èkìtì kan ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Píkà ẹ ṣe kí ni? Ó yàtọ̀. Hallelujah.
Hallelujah.
Má joyè. Tó bá joyè, wọ́n máa pa ẹ́. Wọ́n máa bẹ̀ ẹ́ kó wá joyè. Má joyè, má joyè, má joyè. Amen.
Àmín.
Amen dáadáa.
Àmín.
Màmá, bí àdúrà ran ilé ẹ lọ́wọ́, kọ́kọ́rọ́ kan fẹ́ sílẹ̀kùn. Lọ gbàdúrà ọjọ́ 7. Kọ́kọ́rọ́ kan Ọlọ́run ló ní kọ́kọ́rọ́ yìí. Ó gbàdúrà. Má sì bọ́kọ̀ ẹ̀jà. Lórí tó bọ́kọ̀ ẹ̀jà. Láti gbà yẹn láti máa fara. Àbí dáadé ẹ tún jà ní. Ẹ tún bínú ẹ̀. Ẹ́ jẹ́ kí inú wà mímọ́. Kọ́kọ́rọ́ kan fẹ́ sílẹ̀kùn. Ẹ gbàdúrà dáadáa. Ẹ má dàbí àdúrà. Bọ̀dá, ẹ gbàdúrà dáadáa. Orí ọ̀pọ̀ kọ̀ǹtínà. Ẹ gbàdúrà. Wá lọ́jọ́ 7 ní ṣọ́ọ̀ṣì. Ẹ gbàdúrà dáadáa. Ẹ sì wá báìbù méje tó dáa tó dáa gan. Tẹ́ ẹ bá ti kó dé bá ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ bá ti like, ẹ máa fún wọn. Tẹ́ ẹ ti bá báyìí. Ẹ̀yin ni mo bá wí aláàjì. Báìbù méje tó fine. Bá wá fẹ́mi ní báìbù, nígbà tí ò bá ti fine. Tó bá ti jẹ́ atọ́ka concordance, concordance, àbí kílẹ̀ máa ń pè é? Concordance, àbí? À ń gbà lọ́wọ́ ẹ o. Kò fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ti bá. Ẹgbẹ̀lẹ̀ àǹtí, ẹ lè kó tó ń jẹ ọmọ wẹ́wẹ́ nínú àjọ. Ẹ ṣe ni o, tẹ bá máa ṣe ẹgbẹ́ contract fún ẹ ṣe, ẹ pè fún àwọn wẹ́wẹ́. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi o. Ọdọọdún ló ń so ní àpòfo ọmọ. Ọmọ ni ó jogún o. Bíbélì ìbúra kò tiẹ̀ borí kọ́kọ́. Ọmọ ni ó jogún o. Iṣẹ́ ọwọ́ mi. Ẹ ṣe oúnjẹ. Ó dúpẹ́ o. Amen. Ó bá sì ti so oúnjẹ rẹ̀ káwọn ọmọ ní bá ti jẹ́ kó bá sọ pé ó dùn. Ohun kan gbé pamọ́ kàn dá padà sínú rẹ̀. Ó tán bẹ́ẹ̀ ni. Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Amen.
Ẹgbẹ̀lẹ́ sá o. Ẹgbẹ̀lẹ́ sá. Náírà sá. Àbí? Ẹ̀ ń ṣe Yorùbá ní. Níbo ni tiyín sá? Abẹ́òkúta. Báwa o. Báwa. Báwa o. Ẹ̀gbáre yẹn. Ẹgbẹ̀lẹ́. Ṣé ẹ bínú sá? Ẹ́ ṣọ́ọ̀ṣì wo lẹ lọ ká tó sọ̀rọ̀? Kérúbù náà Séráfù. Ẹ̀yin náà máa ń jókòó sí pẹpẹ alàgbà. Ọmọ ọjọ́ ní ẹ̀dàmúrè. Prọfẹ̀tì ni bàbá tó bí bàbá yín. Ẹ̀yin ò ṣe dàmúrè ń tí. Ẹ sì wà nílé. Ó fi bàbá yìí rẹ́rìn dáadáa. Hallelujah. Ẹgbẹ̀lẹ́. Ẹ mọ ṣọ́ọ̀ṣì bàbá yìí ẹ wà. Abẹ́òkúta. Báwo lẹ ti dé bẹ̀gbẹ̀? Ẹ ti pẹ́. 2 years. Ẹ bá lọ lọ́jọ́ 3 bẹ́ẹ̀. Gbogbo àwọn alàgbà tẹ́ ẹ bá bá bẹ̀ tọ́jú wọn. Bàtà ìbànújẹ́ pọ̀ ní bọ́ sẹ́nu ọ̀nà yín. Nínú gbogbo ọdún tẹ́ ti ọdún tí Ọlọ́run yóò fi ọkàn yín balẹ̀. Ọlọ́run ṣètò ẹ̀ sáyé yín. Ògòdé ẹ̀mí pin kò ní jẹ́ tí àwọn àgbààgbà tẹ́ bá ti bá ní ẹ̀mí tọ́jú ọjọ́ 3 ni ẹ lò ń bẹ̀. Ẹ kò tọ́jú wọn tí ẹ lè ṣe ìparí. Torí ẹ̀yìn Ọlọ́run lógo ẹgbẹ̀lẹ́sà. Bọ̀dá yìí, Ó máa wá lu ọjọ́ 7 nínú ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n ó wá gbé aṣọ ògo mi wọ̀. Aṣọ kan wà Ọlọ́run fẹ́ gbé wọ̀ ẹ́. Àwọn áńgẹ́lì ń gbé wá, wọ́n ń dá padà. Wọ́n ń gbé wá, wọ́n ń dá padà. Fúnra ara ẹ ló máa mọ̀ tó bá lọ́jọ́ 7. God bless you. Amen. Amen dáadáa. Amen dáadáa. Màmá, màmá yìí, ẹ wá lu ọjọ́ 3 ẹ tó máa lọ. Ṣé ti gbọ́? Ọmọ yín, torí ọmọ yín tó wà lọ́hùn ni o. Ọjọ́ 3. Ẹni kọ́ lọ́hùn ba iṣẹ́ ewé àti egbò jẹ́ lórí ẹ̀. Ẹ gbọ́. Torí a gbọ́dọ̀ sọ̀rọ̀ tán nísìn. A máa ṣẹnu wa bó ṣe wù. Ẹ jẹ́ á pe Jé á lọ́run àlàyé. Ẹ jẹ́ á pe Jésù olùgbàlà.
Let's call the name of Jesus, our Savior,
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Gbogbo ibi tó ta kókó
Everywhere that they've tied knots
nínú ayé mi, ó yá máa tú.
in my life, Unloose them.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Gbogbo ibi tó ta kókó. Manina kafastirigini. Dáadáa. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Bẹ́ẹ̀ tí ń gbàdúrà ẹ̀.
As we are praying,
Olúwa ní kí n lọ bá wọn mẹ́rin.
The Lord said I should go and meet four people
Wọ́n lọ ra nǹkan fún àwọn ọmọ aláìní bàbá.
to buy things for the fatherless.
Lọ sọ́dọ̀ ẹnì kejì, lọ sọ́dọ̀ ẹnì kejì.
I went to the first, second, third,
Ẹnì kejì wá sọ pé, "Daddy, mo ṣe lánàá sà."
And the second person told me he or she did it yesterday.
Ó kù àwọn méjì.
Remaining two people.
Gbogbo ènìyàn pariwo.
Everyone shout.
Jẹ́ káàánú sọ̀rọ̀ lórí ayé.
Let mercy speak over my life.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Jẹ́ kí àánú sọ̀rọ̀. Jẹ́ kí àánú sọ̀rọ̀. Jẹ́ kí àánú sọ̀rọ̀. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ẹ̀mí mímọ́ máa bọ̀.
Àmín.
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 Gbogbo àwọn bàbá, màmá, bùrọ̀dá, àǹtí, ọmọdé, àgbà, títí kan àwọn ikọ̀ àti gbogbo àwọn àyànfẹ́ ní gbogbo àgbáyé ní ọ̀sẹ̀ yìí, jẹ́ káàánú sọ̀rọ̀.
Àmín.
Jẹ́ kí àánú sọ̀rọ̀.
Àmín.
Jẹ́ kí àánú sọ̀rọ̀.
Àmín.
Ṣàmì, jẹ́ káàánú sọ̀rọ̀.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Kó o tó kú òun bí ilé ní òórọ̀ Ọlọ́run.
Àmín.
Mo lọ́lọ́run máa fọwọ́ kàn ọ́.
Àmín.
Kó o tó kúrò bí, Ọlọ́run máa ṣàbẹ̀wò sáyé ẹ̀.
Àmín.
Fúnrara Ọlọ́run yóò ṣiṣẹ́ ayé ẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah mẹ́ta, ògo kan, Sunday school yá o.
Hallelujah. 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 Ògo,